Inú ìbànújẹ́ ńlá ni àwọn àgbààgbà àti ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n wà báyìí pẹ̀lú bí wọ́n ṣe sọ ọ̀kan pàtàkì láàrin wọn, ìyẹn Alhaja Ramota Bankole, tó jẹ́ ọ̀kan lára àwọn aṣíwájú obìnrin ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Èkó, bí wọ́n ṣe sọnù tí màmá náà tó kú lójijì lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ ṣe ayẹyẹ ọjọ́ìbí 60 ọdún, 60 years of age láyé. Kí ló pa Alhaja Ramota Bankole? Ń bọ̀ ló kú sí? Irú kú wo ló kú? Kì í kúkú ṣe pé Alhaja Ramota Bankole ṣàìsàn tàbí nǹkan kan ṣe. Ilẹ̀ mímọ́ àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè Saudi Arabia, níbi tó ti lọ ṣiṣẹ́ hajj tó jẹ́ ọ̀kan pàtàkì lára òpó márùn-ún tó gbé ẹ̀sìn Islam dúró, ìní Alhaja Ramota Bankole ìlú mà kú sí, tó sì jẹ́ pé ooru ńlá tó sọ̀kalẹ̀ ní ọdún yìí sí ilẹ̀ Saudi Arabia, èyí tó fẹ̀mí ọ̀pọ̀ àwọn èèyàn ṣòfò, la gbọ́ gan pé ó ṣokùnfà ikú Alhaja Ramota Bankole. Nígbà ayé Alhaja Ramota Bankole, ògúnná gbòǹgbò nú àwọn obìnrin ẹgbẹ́ òṣèlú APC ni, ọ̀kan pàtàkì sí láàrin àwọn adarí àwọn obìnrin APC. Kódà níbi tó ní ipò dé nínú ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́, òun ni ẹni tó ń rí sí ọ̀rọ̀ ìgbáyégbádùn àwọn ọmọ ẹgbẹ́, ìyún welfare officer ní ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀, tó sì jẹ́ pé dàsìkò kú ẹ̀, ó wà lára àwọn aṣíwájú obìnrin ní ìpínlẹ̀ Èkó, tí ó sì sí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn obìnrin APC ìpínlẹ̀ Èkó tó ṣe pàtàkì tí wọ́n gbọ́dọ̀ má pe obìnrin náà, tí wọ́n gbọ́dọ̀ má pè sí. Agbègbè Igun Ẹ̀pẹ́, ìyún ìjọba ìbílẹ̀ Ẹ̀pẹ́ ni Alhaja Ramota Bankole ti wà. Bẹ́ẹ̀ ló gbajúmọ̀ púpọ̀ bí ìṣáná ẹlẹ́ta níbẹ̀. Kódà ní àsìkò tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí 60 ọdún ẹ̀ kó tó lọ sí hájì, níṣe ni ọ̀pọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti Ẹ̀pẹ́ àti káàkiri ìpínlẹ̀ Èkó ni wọ́n jáde láti wá yẹ̀ sí. Nínú ọ̀rọ̀ wọn, ẹgbẹ́ òṣèlú APC ti ìpínlẹ̀ Èkó nípasẹ̀ agbẹnusọ wọn, Ọ̀gbẹ́ni Olúṣèyí Ọládẹ̀jọ, wọ́n ní ikú Ramota Bankole ó bà wọ́n lójijì, ó bà wọ́n nínú jẹ́, ó sì pa àwọn lẹ́kùn. Wọn láwọn ò tiẹ̀ lérò pé irú ẹ̀ lè ṣẹlẹ̀ sí, nítorí pé kò ṣàìsàn rárá, tí ọ̀pọ̀ èèyàn sì ti ń dúró dè láti kí káàbọ̀ láti ìlú Mẹ́kà, ṣùgbọ́n tí wọ́n ní kò sí ní táwọn lè ṣe o, táwọn sì ti gbà pé àmúwọ́ Ọlọ́run ní ìṣẹ̀lẹ̀ náà.